Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹyẹ tèmi kò ní fi apá kan fò, ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta o.
Mo kí wa pé a kú déédé àsìkò yìí nílé lóko lọ́nà odò àti lókìbí tẹ̀sí láǹfààní láti máa gbọ́ wa. Mo ní àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọmọ, ojúmọ́ tó wà lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ̀ bí a ṣe máa ṣe wípé àwọn òròyìn ojoojúmọ́ là máa múra sí etí ìgbọ̀nyìn ta náà ní ìjọ tòní. Orúkọ tèmi ò yípadà ò, Títílayọ̀ Àgbọ̀lá náà ni ẹ máa bá wa ká lọ.
Ó yá, ẹ jẹ́ ká kọ́ fún yín kókó àwọn ìròyìn yẹn náà, ká tó wá ṣe kíni, ká tó wá wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Òkè àkọ́bùnmi láàárọ̀ òní lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ní o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ fún àwọn Fúlàní darandaran wípé ẹ lọ jọ̀wọ́ ara yín sílẹ̀ o, gbogbo ìbọn ọwọ́ yín ẹ lọ kó sílẹ̀ ní ìsinyìí o. Ẹ wò, àwífúnni kó tó dání, àgbà ìjàkadì ni. Ẹ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà náà ni èmi náà wà. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti pé ìpè pàjáwìrì o fún ètò ààbò eléyìí tó mẹ́hẹ káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà.
Díẹ̀ báyìí ló kù, péréte báyìí ló kù tá a fi ṣẹ́gun gbogbo àwọn ikọ̀ agbésùmọ̀mí lọ́lọ́kọ̀ òjọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ eléyìí? Ọ̀kan lára àwọn alákòóso náà ní gbogbo ẹlẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, náà ni wọ́n máa ti sin ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní gbẹ́rẹ́ ìpàkọ́ lórí kíni ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Nílẹ̀ Yorùbá tí wọ́n ń bí, ọ̀kan lára àwọn gómìnà ilẹ̀ Yorùbá ó mà ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn olórí ẹ̀ṣọ́ ààbò, tí ó sì pa á láṣẹ fún wọn wípé ó yá o, ẹ tètè fi ìgbìyànjú kún ìgbìyànjú yìí o láti rí pé ètò ààbò ó múnádóko ní ìpínlẹ̀ mi àti ní ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Àwọn àgbà bọ̀ wọ́n ní àgbà tí ò kẹhùn sọ̀rọ̀, ó di dandan kó kẹtàn sáré o. Ẹ wò, ẹ má jẹ́ ká tan ààrẹ wa o, ẹ jẹ́ ká bá a sọ eléyìí tó ń ṣe òótọ́ ọ̀rọ̀. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Wọ́n ti fòfin dè wọ́n o, àwọn Fúlàní àti bí wọ́n ṣe ń dẹran jẹ̀ ní ìta gbangba káàkiri. Wọ́n ti fi òfin dè wọ́n ní ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Kwara lórí kíni ìgbésẹ̀ yìí bí ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àlùfáà ìjọ Ebenezer Anglican Church eléyìí tí àwọn agbésùmọ̀mí jí gbé nípínlẹ̀ Kaduna náà ni wọ́n máa sọ di mímọ̀ wípé ó ti gbẹ́mìí mì o lákàtà àwọn ajínigbé nípínlẹ̀ náà.
Ìròyìn yìí àti àwọn òmíràn lẹ́ ò máa gbọ́ láàárọ̀ òní. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀, bákan náà lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédèṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ ní kẹ́yìn ṣe àkọsílẹ̀ rẹ̀ dé ẹ̀ka ìpolówó ọjà wa. À ń lọ, à ń bọ̀, ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Àti ṣèlérí fún yín pé tá a bá lọ, tá a bá dé, àwa máa mú àwọn ìròyìn yẹn wá sí etí gbọ̀nyìn ní láàárọ̀ òní. Ibẹ̀ náà la dé báyìí o. Ẹ má jẹ́ ká dá yín lágara. Ọ̀rọ̀ òkèlè àkọ́bù mi ni ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ké sí gbogbo àwọn Fúlàní darandaran wípé kí wọ́n fi òpin sí dídá ẹran jẹ ní ìta gbangba, kí wọ́n sì jọ̀wọ́ gbogbo èròjà ogun wọn sílẹ̀ láti tán àwọn ìṣòro kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó tún wá sọ di mímọ̀ fún wọn pé ẹ wò ó, ẹ yí padà ní ìlànà tẹ́ fi ń da àwọn ẹran jẹ, kẹ́ ṣe kí ni, kẹ́ gbárùkù ti èyí tí wọ́n lò ní òde òní. Ó tún wá sọ di mímọ̀ wípé àwọn yóò yanjú gbogbo ọ̀rọ̀ tó lè máa dá wàhálà sílẹ̀ láàrin àwọn darandaran àti àwọn Fúlàní. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná òde yìí nípa bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń wá ọ̀nà kan sí ìṣòro èyí tí ń fa wàhálà, tí ń fa ogun láàrin àwọn Fúlàní darandaran àti àwọn àgbẹ̀, èyí tí ó ti bu omi rin bí gbogbo àwọn kan ṣe rí nípa ti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tún sọ dímọ̀ pé eléyìí tún wáyé látàrí ọ̀rọ̀ ìjínigbé ní ìpínlẹ̀ Niger, Kebbi àti àwọn apá abìkan lórílẹ̀‐èdè Nàìjíríà tó ti wáyé sẹ́yìn. Ó ní ìjà láàrin àwọn Fúlàní darandaran àti àwọn àgbẹ̀ ló túbọ̀ bu omi rin àwọn nǹkan wọ̀nyí, èyí tó ti gba ẹ̀mí lọ́pọ̀ ẹnu ènìyàn. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn kan wọ́n ti di aláìní ilé lórí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá rọ ẹgbẹ́ àwọn Fúlàní darandaran wípé ẹ ṣe àmúlò àǹfààní yìí o, kẹ́ fi òpin sí dídá ẹran jẹ ní ìta gbangba, kẹ́ sì jọ̀wọ́ gbogbo èròjà ogun yín tẹ́ fi ń ṣe ìwà láabi láwùjọ, kẹ́ jọ̀wọ́ gbogbo rẹ̀ sílẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tún wá ké sí gbogbo àwọn ilé ìjọsìn, mọ́ṣáláṣí ni o, ilé ìjọsìn ti ṣọ́ọ̀ṣì ni o, wọ́n sọ dímọ̀ fún wọn wípé ẹ wo ẹ̀yin náà, ẹ jẹ́ kí ètò ààbò kó múnádóko lápò ọ̀dọ̀ tiyín. Àwa náà àní jáwọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò láti rí pé a ṣe ààbò fún yín lásìkò tẹ́ ń gbàdúrà àbí tẹ́ ń kóra yín jọpọ̀ láti ṣe ohun kan tàbí ìkejì. Bákan náà ni ààrẹ yànnàná ìdásílẹ̀ ẹ̀ka tí yóò máa rí sí àwọn ohun ọ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, eléyìí ti wá o, ó ti wá fi ẹsẹ̀ múlẹ̀ o láti yanjú gbogbo àwọn nǹkan kan èyí tó lè tún máa fa wàhálà láàrin àwọn Fúlàní àti àwọn àgbẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ ti fi ọ̀rọ̀ ńlá ránṣẹ́ o sí àwọn Fúlàní darandaran. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Nigerian Tribune àti Punch lẹ́wọ̀n ti láǹfààní láti kà á láàárọ̀ òní.
Orí ìròyìn ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni mo wà. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti pé ìpè pàjáwìrì fún ètò ààbò káàkiri orílẹ̀‐èdè. Bákan náà ni ó darí àwọn ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun láti túbọ̀ gba àwọn òṣìṣẹ́ elétò ààbò ṣiṣẹ́ láti gbógun ti ètò ààbò tó mẹ́hẹ káàkiri orílẹ̀‐èdè. Eléyìí náà ló jẹyọ nínú àtẹ̀jáde eléyìí tí iléeṣẹ́ ààrẹ fi léde lánàá òde yìí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà, ààrẹ ti pa láṣẹ fún àwọn ọlọ́pàá láti gba àwọn òṣìṣẹ́ tuntun eléyìí tó tó 20,000 kí àpapọ̀ gbogbo rẹ̀ lè jẹ́ 50,000 òṣìṣẹ́ ọlọ́pàá. Bákan náà ni ó pàṣẹ fún wọn láti lọ gbọ̀ngàn àwọn àgùnbánirọ̀ fún ìdánilẹ́kọ̀ọ́ wọn fún ìgbà díẹ̀ fún ètò ìgbanisíṣẹ́ náà, tí ó sì ṣe ìkìlọ̀ fún àwọn ọ̀daràn, àwọn agbésùnmọ̀mí wípé bó tilẹ̀ jẹ́ wípé àwọn òṣìṣẹ́ elétò ààbò wọn kò tíì gbé ìgbésẹ̀, ìyẹn kò túmọ̀ sí wípé wọn kò kájú òṣùwọ̀n o. Lákòótọ́, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pè fún ìṣọ̀kan àpapọ̀, jíjẹ́ ojúlalákànfin ṣọ́rí àti fífọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò, tó sì sọ di mímọ̀ wípé ṣe rí ìjà yìí tí gbogbo wa ní wàhálà tó ń bá Orílẹ̀-èdè Nàìjíríà fínra yìí tí gbogbo wa ní o. Ó ní a ó sì jáwé olúborí papọ̀. Ẹ wò ó, kò síwèé ìròyìn tó gbé lówùúrọ̀ tòní.
Ìròyìn eléyìí ló sì ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí o àti bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń gbìyànjú láti ṣẹ́gun àwọn ará bíyè. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò ti ìpínlẹ̀, Mohammed Badaru Abubakar, ni ó mà ti sọ dímọ̀ wípé àwọn ọmọ ológun wa wọn kò dúró, wọn ṣiṣẹ́ takuntakun, kódà díẹ̀ ló kù báyìí tí wọn yóò fi ṣẹ́gun gbogbo àwọn agbésùmọ̀mí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe ìwà tí kò tọ̀nà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó sọ eléyìí dímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tí ó ṣe pẹ̀lú iléeṣẹ́ ìwé ìròyìn àti ìgbóhùnsí afẹ́fẹ́ BBC Hausa, níbi tó ti sọ dímọ̀ pé ẹ wo àwa gẹ́gẹ́ bí ikọ̀ ẹ̀ṣọ́ ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun láti rí pé a yanjú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí nípa ti àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní kò sí ìbẹ̀rù kankan níbi kankan rárá. Bàdàrú sọ di mímọ̀ sí iwájú wípé àwọn àsìkò kan wà tá a farabalẹ̀, àwọn àsìkò kan wà tá a kọlu àwọn ará bíyè, àmọ́ ibi tí wọ́n wà, àmọ́ ibi tí wọ́n fi orí pamọ́ sí àwọn agbègbè wọ̀nyí, a kò lè kó gèrè lọ síbẹ̀ nítorí a gbọ́dọ̀ fi ẹ̀mí àwọn ará ìlú sínú ewu, a sì gbọ́dọ̀ ṣe àmúlò àwọn àdó olóró wa bọ́ǹbù nínú àwọn igbó kan tá a mọ̀ wípé kò ní dé ọ̀dọ̀ àwọn ará bíyè. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ wípé gbogbo àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń ṣiṣẹ́ lọ́sàn-án lóru láti rí pé wọ́n dabarú gbogbo àwọn ìlànà àwọn agbésùmọ̀mí níbi tí wọ́n fi orí pamọ́ sí. Bákan náà ló ti kọ ominú nípa ti bí ọ̀rọ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ ṣe tún padà sórílẹ̀-èdè Nàìjíríà, ipò ti pẹ́ tí irú eléyìí ti ṣẹlẹ̀, kí ló wá tún dé lásìkò yìí? Ó kọminú nípa gbogbo àwọn nǹkan wọ̀nyí o, ó sì sọ dímọ̀ pé iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ lóní pẹrẹwó láti rí pé wọ́n gba àwọn ọmọdé wọ̀nyí padà láyọ̀ àti àlàáfíà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò yìí, Bàdárò, wá sọ dímọ̀ pé àwọn agbésùmọ̀mí yìí, àwọn agbègbè tí wọn kò tí ì lajú, ibẹ̀ gangan ni wọ́n wà láti máa ṣe àwọn ìwà yìí. Ó wá sọ di mímọ̀ lákòótán nígbà tó fi èsì sí ọ̀rọ̀ Donald Trump wípé Donald Trump òun kọ̀ sọ tirẹ̀ ní nípa ti ọ̀rọ̀ ìkọlù àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, a lè sọ di mímọ̀ fún yín pé a ti ń fi kò lókun pẹ̀lú ìjọba orílẹ̀‐èdè US o láti tán ìṣòro tí ń kojú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀ ti láǹfààní láti kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, náà ni ó mà ti sín ààrẹ Bọ́lá Ahmed Tinubu nígbẹ́rẹ́ ìpàkọ́ o lòdì sí ṣíṣe àdéhùn ìkọ̀kọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Bákan náà ni wọ́n ṣe ìkìlọ̀ wípé irúfẹ́ àwọn ìgbésẹ̀ náà lè ṣokùnfà kí àìsí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà máa peléke sí i. Akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú náà, ìyún Bọ́lájí Abdullahi, náà ló pe ìpè yìí o lásìkò tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní sẹkítẹ́rìàtì àpapọ̀ ẹgbẹ́ òṣèlú náà eléyìí tó wáyé nílùú Àbújá lẹ́yìn ìpàdé abẹ́nú tí ẹgbẹ́ òṣèlú náà ṣe pẹ̀lú àwọn adarí ẹgbẹ́ náà. Abdullahi sọ di mímọ̀ wípé inú ẹgbẹ́ òṣèlú ADC dùn gan o fún ìròyìn wípé àwọn ènìyàn eléyìí tí wọ́n jí gbé nínú ilé ìjọsìn CAC nípínlẹ̀ Kwara àti àwọn akẹ́kọ̀ọ́bìnrin ètí ilé ẹ̀kọ́ girama nípínlẹ̀ Kebbi náà ni wọ́n ti gba ìtúsílẹ̀. Ó ní ṣùgbọ́n ìjọba nílò láti jáde láti wá ṣàlàyé bí wọ́n ṣe dóòlà àwọn ènìyàn yìí. Ó ní àwọn gbàgbọ́ wípé ìṣàkóso yìí ń dúnàdúrà pẹ̀lú àwọn agbésùnmọ̀mí ni, tó sì sọ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kò nà tán o fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni Abdullahi ti tako àwọn ọ̀rọ̀ tí agbẹnusọ fún ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà sọ wípé àwọn ajínigbé náà ni wọ́n finúfíndọ̀ bá àwọn sọ̀rọ̀ àlàáfíà ni o, tí wọ́n sì jọ̀wọ́ àwọn ènìyàn náà. Abdullahi ní irọ́ tó jìnnà sóòótọ́ ni, pàápàá jùlọ lórílẹ̀-èdè tó jẹ́ wípé ìwà ìbàjẹ́ bí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ti jẹ́ ìṣòro ńlá. Ó ní òun kò gbàgbọ́ o wípé bó ṣe jẹ́ nìyẹn. Lákòótán, ẹgbẹ́ òṣèlú ADC ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti rán àwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ ààbò ara ẹni láàbò ìlú NSCDC sí àwọn ilé ẹ̀kọ́ ìṣọ̀kan, kí wọ́n sì rí dájú wípé wọ́n dóòlà gbogbo àwọn ọmọ eléyìí tí wọ́n jí gbé. Inú ìwé ìròyìn Punch lẹ́tọ̀ọ́ ìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wò ó, lórí ọ̀rọ̀ Ètò ààbò nílẹ̀ kóòtù òjìrè. Ẹ má gbàgbé pé nínú ọ̀sẹ̀ yìí ni àwọn gómìnà lọ́lọ́kan-ò-jọ̀kan nílẹ̀ Yorùbá ṣe ìpàdé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Oníkálukú ti wá padà sí ìpínlẹ̀ rẹ̀ o. Wọ́n ti mú iṣẹ́ náà lókùnkúndùn báyìí. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Èkó. Gómìnà Babájídé Sanwó-Olú ló máa fi àná òde yìí ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn olórí ẹ̀ṣọ́ ààbò ní ìpínlẹ̀ Èkó láti rí i pé ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ náà ó múnádóko dáadáa. Gómìnà náà sọ di mímọ̀ pé ẹ wò, níbi tọ́rọ̀ dé dúró yìí, a gbọ́dọ̀ rí wípé ètò ààbò àwọn ará ìlú ló jẹ wá lógún púpọ̀ púpọ̀. Ó sì ṣe ìlérí wípé ìṣèjọba rẹ̀ kò ní yẹ̀ kúrò lórí ìlànà yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé dúkìá àti ẹ̀mí àwọn ènìyàn ó máa jẹ òun lógún púpọ̀, òun á sì ṣe gbogbo ohun tó wà nínú ìkáwọ́ òun láti rí pé àwọn nǹkan wọ̀nyí, ààbò tó dájú wà fún wọn. Nínú àtẹ̀jáde tí wọ́n fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X lánàá ní ẹni tí ń ṣe gómìnà Babájídé Sanwó-Olú ló ti sọ di mímọ̀ pé òun máa láǹfààní láti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn olórí ẹ̀ṣọ́ ààbò ní ìpínlẹ̀ náà láti jíròrò lórí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Èkó. Ó sọ di mímọ̀ sí iwájú wípé àwọn máa ti ń súnmọ́ wájú láti rí pé àwọn tún ṣe àwọn àṣeyọrí kan nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Èkó. Ó wá sọ di mímọ̀ fún àwọn ará ìlú wípé ẹ farabalẹ̀, àlàáfíà lẹ́ fi lo gbogbo ìgbésí ayé yín ní ìpínlẹ̀ Èkó, nítorí àwa gangan a kò dúró. Gbogbo ohun tí ó fẹ́ dàbí ìdúkokò ètò ààbò ni àwa náà máa gbé igi dínà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn yóò dáàbò bò àwọn ọmọ ìpínlẹ̀ Èkó, kì í tún wọ́n ṣe àwọn nìkan àti àwọn èèyàn tí wọ́n ti ọ̀hún rìn wá wá fi ìpínlẹ̀ Èkó ṣe ibùgbé. Òun sì fi ara jìn ó lórí ọ̀rọ̀ àlàáfíà àti ètò ààbò ẹ̀mí àti dúkìá àwọn ará ìpínlẹ̀ Èkó. Gómìnà Babájídé Sanwó-Olú òun ló sọ eléyìí o nípa ti ìgbìyànjú rẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Èkó àti ní ilẹ̀ Yorùbá. Inú ìwé ìròyìn Daily Post ni mo ti rí kà.
Látàrí àìsí ètò ààbò eléyìí tó ń peléke sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí ó sì ti ṣokùnfà ọ̀pọ̀ ìwà ìbàjẹ́ bíi ìgbésùmọ̀mí àti ìjínigbé káàkiri orílẹ̀‐èdè wa Nàìjíríà. Ní báyìí, aṣòfin ìpínlẹ̀ Bayelsa nígun ìwọ̀ oòrùn lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, Seriake Dickson náà ló ti sọ di mímọ̀ wípé a gbọ́dọ̀ sọ eléyìí tó ń ṣe òtítọ́ o fún ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu nípa ipò tí orílẹ̀-èdè Nàìjíríà dé dúró lákòókò tá a wà yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní gbogbo orílẹ̀-èdè ló wà lábẹ́ ìkọlù, a sì gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ láti gbógun ti ìdojúkọ yìí. Bákan náà ni ó rọ àwọn tó súnmọ́ ààrẹ, pàápàá jùlọ láti ẹgbẹ́ òṣèlú rẹ̀ àti àwọn mìíràn, kí wọ́n bá ààrẹ sọ òótọ́ ọ̀rọ̀ o. Nínú àtẹ̀jáde eléyìí tó buwọ́lù lánàá òde yìí, aṣòfin náà jíròrò lórí ipò tí ètò ààbò dé dúró lórílẹ̀‐èdè yìí, eléyìí tó sì sọ di mímọ̀ wípé eléyìí ó ṣe kí ni, eléyìí burú jáì. Ó ní ní nǹkan bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn náà ni àwọn ní ètò ààbò yìí ló ti di kí ló ti mẹ́ẹ̀ sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó tún ní pé ó ti wá ràn kedere wípé ìjọba tiwantiwa nìkan kọ́ ló wà lábẹ́ ìdúkokò, ṣùgbọ́n orílẹ̀-èdè gan náà fúnra lára rẹ̀ ó nípìn nínú rẹ̀. Ó ní òun tí òun gbìyànjú láti sọ náà ni wípé a nílò láti fọwọ́sowọ́pọ̀ láti gbógun ti ètò ààbò tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní ohun tóun sọ àtohun tóun tẹnumọ́ ní gbogbo ìgbà náà ni pé orílẹ̀-èdè wa Nàìjíríà yìí ó wà lábẹ́ ìkọlù tí a sì gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ láti gbógun ti ìdojúkọ náà. Bákan náà ni ó ní òun tako ìgbóríyìn eléyìí tí ọ̀pọ̀ àwọn abẹnugan ti ẹgbẹ́ náà tí wọ́n ń gbé fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìjọba. Ó ní ẹ má jẹ́ kí a pe ajá lọ́bọ̀ fúnra wa o. Ó ní ẹ jẹ́ ká bá ààrẹ wa sọ òótọ́ ọ̀rọ̀. Ó ní àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun àti àwọn òṣìṣẹ́ ọlọ́pàá àti àwọn òṣìṣẹ́ elétò ààbò mìíràn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n ti jà lójú ikú, ó ní ojúṣe wa náà ní láti ṣe àtìlẹ́yìn fún wọn, láti ṣe ìjìnlẹ̀ ìbánikẹ́dùn fún wọn, kí a sì ṣàtìlẹ́yìn fún àwọn tó léwájú láti jà fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Inú ìwé ìròyìn Vanguard lẹ́sìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí tí mo fẹ́ fi káàdì rẹ̀ nílẹ̀ òun ló ní bí wọ́n ṣe fi òfin de àwọn Fúlàní darandaran ní ìpínlẹ̀ Kwara. Ǹjẹ́ mọ̀ wípé ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Kwara ni wọ́n ti kọminú púpọ̀ púpọ̀ Nípa bí àwọn darandaran Fúlàní bí wọ́n ṣe ń da àwọn ẹran jẹ ní ìta gbangba ní ojú ọ̀nà márosẹ̀ àti àwọn ojú ọ̀nà tí àwọn ọlọ́kọ̀ ń ṣe àmúlò. Ọ̀kan lára àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ló kọ́kọ́ nawọ́ ọ̀rọ̀ náà síta kó tó di wípé àwọn akẹgbẹ́ rẹ̀ wọ́n ṣe kí ni wọ́n gbárùkù tì lórí ọ̀rọ̀ náà wípé ẹ wò ó, ewu púpọ̀ ló bá ìgbésẹ̀ náà dé o. Ìgbésẹ̀ wo? Ìgbésẹ̀ àti máa dẹran jẹ lójú ọ̀nà. Wọn ní ọ̀pọ̀ àwọn nǹkan ni ó ti fà sílẹ̀ ní ìpínlẹ̀ Kwara nípa ti ìjàmbá ọkọ̀ àti dídàbàrú àwọn nǹkan ètò ọrọ̀ ajé fún àwọn ọlọ́kọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe jọ jíròrò lórí ọ̀rọ̀ náà ní àná òde yìí, wọ́n wá sọ di mímọ̀ sí iwájú wípé pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe dé dúró yìí, àwọn ò ní lajúlẹ̀ o kí gbogbo eléyìí máa ṣẹlẹ̀ ní àwọn apá ibìkan ní ìpínlẹ̀ Kwara. Torí náà àwọn yóò ṣe kí ni gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n wípé òfin tó wà nílẹ̀, ẹ jẹ́ ká tún ṣe kí ni, ẹ jẹ́ ká tún bu omi rín nípa ọ̀nà tí wọ́n yóò fi máa da àwọn màálù àti àwọn ẹranko jẹ ní ìta gbangba. Ó wá ṣe bẹ́ẹ̀, ó wá kìlọ̀ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan fún àwọn tí ọ̀rọ̀ náà kàn wípé tẹ́ ẹ bá da àwọn màálù yín ní ọ̀nà tí kò tọ́, ẹ fi imú yín kàtà òfin. Gẹ́gẹ́ bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin yìí ní ìpínlẹ̀ Kwara ṣe ti sọ di mímọ̀. Ńlákòótán, wọ́n wá pa á láṣẹ fún ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdájọ́ àti ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ agbègbè wípé ẹ lọ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ìjọba ìbílẹ̀ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan láti rí pé òfin tá a ṣe yìí ó fi ìdí múlẹ̀. A ò gbọ́dọ̀ rí àwọn màálù kí wọ́n máa rìn jágbajàgba káàkiri ojú pópó mọ́. Ewu tí wọ́n ń ṣe nípa eléyìí ó pọ̀ púpọ̀ púpọ̀. Nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àlùfáà ìjọ Ebenezer Anglican Church eléyìí tó kalẹ̀ ságbègbè Ungwan Macheru nípínlẹ̀ Kaduna, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Venerable Edwin náà ni ó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra o lákàtà àwọn ajínigbé. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n jí Archie gbé pẹ̀lú ìyàwó rẹ̀ àti ọmọ rẹ̀ obìnrin lásìkò táwọn agbésùnmọ̀mí ṣe ìkọlù sí ilé wọn lágbègbè Nisi ní ìjọba ìbílẹ̀ Chikun nípínlẹ̀ Kaduna ní ọjọ́ 28 oṣù kẹwàá ọdún 2025 tí a wà yìí. Wọ́n ní lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí náà ni àwọn ọ̀daràn náà ni wọ́n pa àwọn ẹbí rẹ̀ tí wọ́n sì béèrè fún owó tó tó 600 mílíọ̀nù náírà owó ìdóòlẹ̀mí wọn. Nínú àtẹ̀jáde, ilé ìjọsìn náà fìdí ìpapòdà olóògbé àlùfáà náà múlẹ̀ tí wọ́n sì gbàdúrà fún ìtúsílẹ̀ aya rẹ̀ àti ọmọ rẹ̀ obìnrin. Bákan náà, ìjọ ṣàpèjúwe ìpapòdà olóògbé náà gẹ́gẹ́ bí àdánù ńlá sí gbogbo ìjọ náà àti gbogbo àwọn ènìyàn tó ti jẹ àǹfààní iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ àti ìsìn sí Ọlọ́run. Wọ́n ní aya àti ọmọ olóògbé náà wọ́n sì wà lákàtà àwọn ajínigbé o, tí wọ́n sì tún béèrè fún owó ìdóòlà wọn pẹ̀lú ìpapòdà ọkọ rẹ̀ yìí. Lákòótán, wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó ń wọ̀jàkadì o pẹ̀lú ọ̀kan lára àwọn ìwà ìbàjẹ́ tó burú jáì nínú wíwà láàyè rẹ̀, pẹ̀lú bí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ń wo ipò náà gẹ́gẹ́ bí ìṣenúnibíni sáwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ àwọn tó wà lápá igun àríwá orílẹ̀-èdè. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn ìròyìn yẹn láti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn. Tá a bá dé, a mọ̀ wípé ẹ̀yin náà fẹ́ bá wa dá sí i, àjọ wa dá sí i, àjọ pẹ̀kẹ́lú láàárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi tá a dé dúró yìí la máa ti pẹ̀kẹ́lù lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Jẹ́ ìbẹ̀rẹ̀ lápọ̀dọ̀ tèmi níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pa á láṣẹ fún àwọn darandaran Fúlàní láti jọ̀wọ́ ara wọn sílẹ̀ tó fi mọ́ èròjà ogun tí wọ́n ń gbé káàkiri. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló tún wá sọ pé àsìkò ti tó láti fi òpin sí dídẹ ẹran jẹ ní ìta gbangba, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jáde ní àná láti wá ojútùú sí ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ṣé àwọn aráabí yóò gbọ́ àbí wọn yóò tún lọ ké sí àwọn bàbá wọn lókè lọ́hùn-ún pé nǹkan tí Tinubu ṣe fún wa rèé o? Kí lẹ rí sí gbogbo àwọn nǹkan wọ̀nyí? Ẹ fi èròǹgbà yín, ẹ fi ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu òun náà ni ó ti pe ìpè pàjáwìrì fún ètò ààbò fún ipò tí ètò ààbò dé dúró lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bákan náà ni ó tún wá ti pàṣẹ fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun wípé kí wọ́n gba àwọn òṣìṣẹ́ elétò ààbò síṣẹ́ o láti gbógun ti ètò ààbò tó mẹ́ẹ̀ káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó sọ di mímọ̀ wípé ó ní pé kí wọ́n gba àwọn òṣìṣẹ́ tó tó 20,000, 20,000, kó gbà wọ́n síṣẹ́, wípé pẹ̀lú àwọn tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ á lè jẹ́ 50,000 lápapọ̀. Ó wá sọ fún wọn wípé lásìkò yìí kí wọ́n sì máa lo gbọ̀ngàn àwọn àjọ àgùnbánirọ̀, kí wọ́n sì máa lo gbọ̀ngàn wọn lásìkò fúngbà díẹ̀ láti fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ ètò ìgbanisíṣẹ́ náà. Ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu ó tún wá pè fún ìṣọ̀kan àpapọ̀, ó ní ká fọwọ́sowọ́pọ̀, ó ní torí pé ká fọwọ́sowọ́pọ̀ náà ní kíni la fi lọ́wọ́ fi ń mọ́, nítorí pé àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Ó ní ká wà nínú ìṣọ̀kan, ká fọwọ́sowọ́pọ̀, ká sì jẹ́ ojúlàlá kan fi ṣọ́rí o wípé láti gbógun ti àwọn ètò ààbò tí ó tó mẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Ó ní ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó ní ṣe rí jà yìí, ó ní kì í ṣe tẹnìkan, ó ní ọ̀run ń yabọ̀, kì í ṣọ̀rọ̀ ẹnìkan, ó ní ti gbogbo wa náà ni, ó ní a ó sì jáwé olúborí papọ̀.
Ọ̀rọ̀ náà rèé, kílẹ̀ rí sí gbogbo ẹ̀, fi bá wa ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ síbi tí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò tí ń sọ̀rọ̀, ìyẹn Badaru, wípé díẹ̀ báyìí ló kù, díẹ̀ ló kù tá a fi ṣẹ́gun gbogbo àwọn agbésùmọ̀mí wọ̀nyí ní orílẹ̀-èdè Nàìjíríà, ní pé gbogbo ohun tí à ń ṣe lásìkò yìí, ọ̀nà àti ṣe kíni, ọ̀nà àti ọ̀rẹ́yìn àwọn ará bíi ni a kò fẹ́ kú gìrì kánjú lọ kọlù wọ́n nítorí àwọn ewu tó bá dé fún àwọn ará ìlú la ṣe ń sinmi lásìkò yìí, pé tásìkò bá yá àwọn aṣèkínní àwọn akọlù wọn, ẹ̀yin náà ẹ máa gbélé gbọ́. Ẹ wò kí ni ẹ rí sí ọ̀rọ̀ yìí? Wọ́n ní díẹ̀ ló kù tá a fi ṣẹ́gun àwọn agbésùnmọ̀mí. Ó tún fìdí rẹ̀ múlẹ̀ lákòótán wípé àwọn ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè United States láti rí i pé ọ̀rọ̀ yìí tó wà ńlẹ̀ ó ní ojútùú ní kíákíá. Kí lẹ rí sí gbogbo rẹ̀? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa láàárọ̀ òní.
Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, náà ni ó ti sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní gbẹ́rẹ́ pàkọ́ o. Ó ti sí ní gbẹ́rẹ́ pàkọ́ lòdì sí ṣíṣe àdéhùn ìkọ̀kọ̀ pẹ̀lú àwọn àgbésùmọ̀mí. Ẹgbẹ́ náà sọ di mímọ̀ wípé tó bá jẹ́ wípé ààrẹ àbí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó bá jẹ́ pé wọ́n ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ ni láti ṣe kíni, láti bá àwọn agbésùmọ̀mí sọ̀rọ̀, láti dúnàdúrà pẹ̀lú wọn, ó ní eléyìí kò bójúmu rárá, ó ní eléyìí ó kù díẹ̀ káàtó. Ó nítorí pé tí ààrẹ bá ṣe kíni, tó bá dúnàdúrà láti sọ pé bóyá dóòlà àwọn tí wọ́n jí gbé, wọ́n ní eléyìí gan ó lè ṣokùnfà ètò ààbò tó yẹ kó ti mẹ́ẹ̀ tẹ́lẹ̀, ó lè tún jẹ́ kí ó ṣe kíni, kó peléke sí i. Ẹgbẹ́ òṣèlú náà ti wá rọ ààrẹ wípé kí wọ́n jáde síta o, ààrẹ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ jáde síta o, ẹ wá ṣàlàyé fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má ṣe kíni, ẹ má fi stein ṣe kíni, ẹ má fi bo ọ̀rọ̀ náà mọ́lẹ̀, ẹ wá nà tán fún wa, ẹ wá ṣàlàyé báwo gangan lẹ ṣe dóòlà àwọn tí wọ́n jí gbé yìí. Bó tilẹ̀ jẹ́ wípé agbẹnusọ fún ààrẹ náà ti sọ ṣáájú wípé níṣe làwọn agbésùnmọ̀mí náà lọ ṣe kí iná finú fídọ̀ náà wá bá wọn sọ̀rọ̀ àlàáfíà tó sì yọ̀ǹda àwọn ọmọ náà tí wọ́n jí gbé, àwọn akẹ́kọ̀ọ́, má gbàgbé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kebbi àti nílé ìjọsìn CAC, àwọn olùjọsìn tí wọ́n jí gbé náà Tí ẹgbẹ́ òṣèlú ADC sì ti wá takò pé irọ́ ló ń pa, irọ́ ni èrò agbẹnusọ fún ààrẹ, irọ́ ló ń pa o, wípé ó dàpọ̀ dúnàdúrà pẹ̀lú àwọn agbésùmọ̀mí yìí, pé kí wọ́n jáde o, kí wọ́n wá ṣàlàyé bí ọ̀rọ̀ náà ṣe jẹ́. Bákan náà ni ẹgbẹ́ òṣèlú ADC ti wá rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti ráwọn òṣìṣẹ́ ààbò ara ẹni láàbò ìlú NSCDC sáwọn ilé ẹ̀kọ́ ìṣọ̀kan káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà láti dóòlà àwọn ènìyàn tí wọ́n jí gbé tó ṣì wà lákàtà àwọn ajínigbé, láti dóòlà àwọn tó kù lákàtà wọn.
Ọ̀rọ̀ rẹ̀, ẹ̀yin náà bá wa fi tìyín ránṣẹ́ lórí ọ̀rọ̀ yẹn sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, jẹ́ ká lọ sí ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ Yorùbá, níbi tí àwọn gómìnà lọ́lọ́kan òjọ̀kan ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n báyìí. Gómìnà Babájídé Sanwó-Olú, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ tiẹ̀ lẹ́yìn ìpàdé tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó wá sí ìpínlẹ̀ tirẹ̀, ó sì ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn olórí ẹ̀ṣọ́ ààbò láti jáwé sóbì nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ rẹ̀ àti ibi tó lè dé ní ilẹ̀ kóòtù òjìrì. Àná òde yìí ní gbogbo rẹ̀ ṣẹlẹ̀ tí gómìnà Babájídé Sanwó-Olú sì fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun ò ní yẹ̀ kúrò lórí ìlànà àti máa ṣe ààbò fún àwọn ará ìlú àti dúkìá wọn, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní àná. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ṣe ká sọ wípé àwọn gómìnà yìí wọn àwọn náà ti rí fèfèrè ń gbé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ní Ọlọ́run jẹ́ kí arógun nílẹ̀ Yorùbá. Ó yá, ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Látàrí àìsí ètò ààbò eléyìí tó peléke sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí ó sì tún ṣokùnfà ọ̀pọ̀lọpọ̀ ìwà ìbàjẹ́ bíi ìgbésùmọ̀mí, ìjínigbé káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà, aṣòfin ìpínlẹ̀ Bayelsa nígun ìwọ̀ oòrùn lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), ìyún Dickson, ó ti wá sọ di mímọ̀ oníṣẹ́ rí, ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká máa tan ààrẹ wa, ẹ jẹ́ ká bá ààrẹ wa sọ òtítọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká bá a sọ pé gbogbo bó ṣe ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí ipe kò bójú mu o. Ó ní pàápàá jùlọ àwọn tó súnmọ́ ààrẹ dáadáa àtàwọn ọmọ ẹgbẹ́ òṣèlú rẹ̀ kí wọ́n bá a sọ eléyìí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Ó níṣẹ́ ráwọn kan nínú àwọn aṣòfin kan ni wọ́n gbóríyìn fún ààrẹ pé ààrẹ káre káre káre. Ó ní òun tako ìgbóríyìn yìí o. Ó ní ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ lọ. Ó ní ṣe rí ètò ààbò tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, ó burú jáì o, pàápàá jùlọ ní nǹkan bíi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Ó ní ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lòun tiẹ̀ sì máa ń sọ wípé òun ìjọba tiwantiwa wà lábẹ́ ìdúkokò. Ó ní ṣe rí nísìnyí, ó ní kì í ṣe ìjọba tiwantiwa nìkan ló wà lábẹ́ ìdúkokò, ó ní kódà orílẹ̀-èdè Nàìjíríà náà wà lábẹ́ ìdúkokò. Ó tún wá sọ di mọ̀ wípé ẹ wò ó, ẹ má jẹ́ ká máa ṣe kí ni, ẹ má jẹ́ ká máa tan ààrẹ o, ẹ jẹ́ ká sọ ibi tọ́rọ̀ lọ fún, ẹ jẹ́ ká sọ pé ká pè ká ní ààrẹ o, ibi tí ètò ààbò dé dúró lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí, ó kù díẹ̀ káàtó.
Ó kù díẹ̀ káàtó ní tòótọ́, ṣùgbọ́n ààrẹ náà ni kò ní jókòó láti jẹ́ kí gbogbo ẹ̀ kó dàbàrú nínú ìṣèjọba rẹ̀. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Kwara. Àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Kwara ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ tó nípọn báyìí lórí gbogbo àwọn Fúlàní darandaran wípé ẹ wò ó, láti ìsìn lọ àti fi òfin dè wọ́n o, wọn ò gbọ́dọ̀ da ẹran jẹ ní ìta gbangba káàkiri mọ́, nítorí pé ewu tó sódò síbi ká máa dẹran jẹ ní ìta gbangba kì í ṣe kékeré fún àwọn ará ìlú àti àwọn ọlọ́kọ̀. Torí náà ni wọ́n fi wá fi òfin náà lélẹ̀ báyìí wípé ẹ wò ó, ẹ̀yin ti Fúlàní, ẹ wá bí tẹ́ gba ẹ máa da àwọn ẹran yín gbà o, nítorí ní ìpínlẹ̀ Kwara tí wàá ń bì yìí ojú wa ti rí tó, a sì gbọ́dọ̀ fún yín láǹfààní láti tún ṣe bó ṣe wù yín mọ́. Ẹ wò ó, wọ́n ti fòfin de àwọn Fúlàní àti àwọn olóhùn ọ̀sìn tí wọ́n ń da ẹran jẹ ní ìta gbangba. Ẹ kí lẹ rí sí ìgbésẹ̀ wọn ní ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Kwara yìí? Ẹ̀yin náà fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Àlùfáà ìjọ Ebenezer Anglican Church eléyìí tó kalẹ̀ sí ìpínlẹ̀ Kaduna, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Edwin, wọ́n ní òun náà mà ní ó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra o. Ṣé ilé rẹ̀ ló ti gbèkúrú jẹ ní? Rárá o, àkàtà àwọn ajínigbé náà ni ó ti gbèkúrú jẹ. Wọ́n ní wípé ọjọ́ burúkú èṣù gbomi mu kan náà ni o. Wọ́n láwọn ajínigbé yìí, wọ́n ní wọ́n ya wọ àgbègbè tí wọ́n ń gbé nípínlẹ̀ Kaduna. Wọ́n níṣẹ́ rí olùṣọ́ àgùntàn yìí, òun dẹ̀ ni ó ṣẹ̀ṣẹ̀ kó dé àgbègbè náà ni òun àti ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ nípínlẹ̀ Kaduna náà. Wọ́n ní àwọn agbésùmọ̀mí wọ́n wá ya wọ àgbègbè náà ni wọ́n wá ṣe ìkọlù sóhun àti àwọn ẹbí rẹ̀. Wọ́n jí òun àti ìyàwó rẹ̀ pẹ̀lú ọmọ rẹ̀ obìnrin ni wọ́n jí wọn gbé. Wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n jí wọn gbé náà ni wọ́n wá ń pè wípé ẹ wò, tẹ́ bá fẹ́ ká tú wọn sílẹ̀, ẹ máa san 600 mílíọ̀nù náírà, 600 million naira. Wọ́n ní òun lówó tí ẹ máa san o. Wọ́n ní láti ìgbà náà sì rèé, bóyá wọn ò rówó náà san. Wọ́n wá ní wípé ìròyìn tí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé ṣe rí àlùfáà náà wípé ó ti padà gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, ó ti gbẹ́mìí mì lákàtà àwọn ajínigbé náà. Wọ́n ní ṣe wọ́n bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní ṣe rí ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀, wọ́n sì wà ní àkàtà àwọn ajínigbé tó jẹ́ wípé wọ́n sì tún ń béèrè, àwọn ajínigbé náà sì ń béèrè, àwọn agbésùmọ̀mí náà sì ń béèrè fún owó náà wípé àní ẹ máa sanwó yìí níṣẹ́ ká tó lè tú ìyàwó àtọmọ olóògbé yìí náà, ká tó lè tú wọn sílẹ̀.
Ń náà rèé lẹ ti gbọ́ láti ọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Ọjọ́ wo la tó fẹ́ ṣe eléyìí dà? Ìjínigbé lónìí, ìjínigbé lọ́la. Ẹ wo ìjọba ó kò sọ́wọ́ yín o. Láti bẹ̀ náà la máa gbà lọ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Gbogbo ohun tẹ́ bá bá wa rí sí àwọn ìròyìn yẹn wá kò sọ́wọ́ yín láti fi ojú lámẹ̀tọ́ wò ó, kẹ́ sì fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó yá, jẹ́ a máa lọ lé wa.
Oníyàn ṣe, ọlọ́kà ṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá wà fífẹ́ jẹ́, mo sọ wípé ẹ ṣé, àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. Níbí náà láti máa ṣẹ́rí wálé lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ̀ fi ń wò wá, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà. Etí tẹ̀ sì fi ń gbọ́ wa, etí náà kò ní di láṣẹ Èdùà. Ẹ má wàá gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Ọpẹ́ wa lọ́dọ̀ yín kò lópin. Àwa la máa wá, ẹ̀yin la máa bá láṣẹ ọba mi aláwùrábí. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tí mi ò mà nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé o, àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o,
ire kàbìtì.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn níbi tí a dé dúró yìí. A máa fún yín láwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa wá sóde ní àárọ̀ òní láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ìjọ. Ẹ ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún orílẹ̀-èdè Nàìjíríà, Ọlá Àìná, ní ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ni ó ti sọ dímọ̀ pé ẹ wò ó, bí nǹkan ṣe dé dúró rèé o nípa ti ìfarapa tó dé bá Ọlá Àìná, a sì gbọ́dọ̀ ṣe kíákíá kí agbábọ́ọ̀lù yìí kó lè padà sí orí pápá láti wá máa ṣe ìrànlọ́wọ́ fún wa ní orí pápá. Ẹni yìí ló ti wá sọ di mímọ̀ pé díẹ̀díẹ̀, nípele nípele ni agbábọ́ọ̀lù yìí ti ń padà sí pápá ìgbáradì. Ọlá Àìná tí wọ́n sọ di mímọ̀ wípé wọn kò tí mọ̀ bóyá yóò wà ní ìkàlẹ̀ ní ibi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí wọ́n yóò máa gbá ní òní, ṣùgbọ́n akọ́nimọ̀ọ́gbá rẹ̀ sọ pé ohun tó dáa ni òun ti ń rí nípa ti ìpadàbọ̀ agbábọ́ọ̀lù yìí sórí pápá. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Adémọ́lá Lookman. Adémọ́lá Lookman ló ti ń ṣe kóríyá fún àwọn akẹgbẹ́ rẹ̀, ó ń gbóṣùbà káre fún wọn pẹ̀lú wípé wọ́n ṣe dáadáa nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Eintracht Frankfurt níbi ìdíje UEFA Champions League ní àná òde yìí. Ẹ má gbàgbé wípé 3-0 ni Atalanta fi na àwọn ẹni wọ̀nyí tó fi di wípé wọ́n fìdí rẹmi sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Adémọ́lá Lookman tó gbá góòlù kan wọlé tó sì ṣe ìrànlọ́wọ́ góòlù kan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹ wò ó, bẹ́ẹ̀ bá bí mi àríṣe ní àná òde yìí, inú mi dẹ̀ dùn, ayọ̀ mi kún. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Kylian Mbappe. Kylian Mbappe tún fi ìtàn kan balẹ̀ lánàá o, láti rí i pé ó gbá góòlù Mẹ́rin wọlé láàrin ìṣẹ́jú 7 níbi ìdíje UEFA Champions League. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe wá dé dúró báyìí, wọ́n ní ó ti ń la Victor Osimhen o lórí tábìlì àwọn tó ti gbá góòlù wọlé jù níbi ìdíje UEFA Champions League. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé Kylian Mbappe ló ti wà ní góòlù 9 báyìí, Victor Osimhen 6, Erling Haaland àti Harry Kane 4, 5, ẹnu ní àgọ́ ni wọ́n wà, nígbà tí àwọn agbábọ́ọ̀lù tó pọ̀ lọ́pọ̀ yanturu àwọn wà ní mẹ́rin mẹ́rin ní tiwọn. Kylian Mbappe ní ẹni tí wọ́n ni wọ́n sọ lásìkò yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Thierry Henry níbi tí ó ti ń sọ àwọn nǹkan kan tó ní ìtumọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal pẹ̀lú àṣeyọrí tí wọ́n ṣe ní àná òde yìí. Ó ní ọkàn wọn ti balẹ̀ o lórí àárín gbùngbùn ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, pàápàá jùlọ bí Declan Rice ṣe wà níbẹ̀. Òun rí wípé sáà yìí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wọn yóò rí nǹkan mú bọ̀ nípa ti ìdíje UEFA Champions League pẹ̀lú bí wọ́n ṣe na ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich lánàá pẹ̀lú àmì ayò 3-1. Thierry Henry ó ní òun ti máa ń sọ tipẹ́tipẹ́ ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal yìí lọ́jọ́ kan lọ́jọ́ kan àwọn náà yóò rí ògo wọn lò. Ó wá dàbí pé gbogbo ọ̀rọ̀ yẹn ó ti fẹ́ jọra wọn báyìí pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe dáadáa níbi ìdíje UEFA Champions League àti ìdíje English Premier League. Òun rí wọn wípé wọn yóò rí ohun bọ̀ ní sáà tí a wà yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Làásìgbò ni ó sì ń ṣẹlẹ̀ o nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ìyà tó jẹ wọ́n ní àná òde yìí. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá wọn Arne Slot ló sì ń tẹnumọ́ pé èmi ò ríro bí wọ́n lé mi kúrò àbí wọ́n ní pé kí n máa bá ṣẹ̀mí lọ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, èmi ò tẹ̀ rí yẹn rò. Eléyìí ṣẹlẹ̀ nígbà tí ìyà jẹ wọ́n ní àná lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSV Eindhoven. 4-1 ni wọ́n fi na Liverpool mọ́lé o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ó dàbí pé àsìkò ti tó àwọn tí wọn yóò fi àparí iṣu wọn. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn òun fúnra lára ẹ̀dẹ́ ti sọ dímọ̀ pé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dòye, ẹ má fi yẹn dá mi láyà já, mo mọ bí mo ṣe fẹ́ ṣe nǹkan mi, mi lè sọ wípé wọ́n fẹ́ lé mi kí wọ́n máa bẹ̀rù rárá rárá o. Arne Slot òun ló ń sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn Enzo Maresca ti ń sọ dímọ̀ pé kò sóhun tó yàtọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lẹ́yìn tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Bá a ṣe ń bá lọ yìí náà làágbé kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal láti rí i pé àwa náà a rí nǹkan mú bọ̀ nígbà tá a bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní pápá ìṣeré Stamford Bridge. Ẹ má gbàgbé wọn na ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona pẹ̀lú àmì ayò 3-0 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó wáyé láàrin ọ̀sẹ̀ yìí. Bákan náà Enzo Maresca náà ti pagi ìkìlọ̀ fún ọ̀pọ̀ àwọn ènìyàn wípé ẹ má fi wé Messi o, ẹ̀yin tí ẹ ń fi Estêvão tẹ̀ fi ń wé Messi, ẹ má fi wé o, torí agbábọ́ọ̀lù yìí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ ní o. Tẹ́ bá wá ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwa dàbí pé ẹ fẹ́ gbé nǹkan lálé agbábọ́ọ̀lù yìí lórí. Ẹ wo gbogbo eléyìí ló fi ń pagi ìkìlọ̀ fún àwọn tí wọ́n fi Estêvão wé Lionel Messi. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ti wáyé ní àná òde yìí. Ó ṣeéṣe kẹ́yìn má láǹfààní láti wo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, ṣùgbọ́n mo láyọ̀ láti wá fún yín ní àwọn ìsìn ìfẹsẹ̀wọnsẹ̀ ti àná òde yìí. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ pé FC Copenhagen wọ́n na Kairat Almaty pẹ̀lú àmì ayò 3-2. Pafos àti Monaco 2-2 ni wọ́n jọ gbá. Ẹni ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti Bayern Munich 3-1 ni wọ́n fi parí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Atletico Madrid wọ́n na Inter pẹ̀lú àmì ayò 2-1. Eintracht Frankfurt wọ́n gbélé fún rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta pẹ̀lú àmì ayò 3-0. Liverpool àwọn náà gbélé fún rọ̀ PSV náà wọ́n pẹ̀lú àmì ayò 4-1. Olympiacos àwọn náà gbélé fún rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid pẹ̀lú àmì ayò 4-3. PSG wọ́n na Tottenham pẹ̀lú àmì ayò 5-3 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn parí sí ní àná. Sporting CP àti Club Brugge àwọn náà wọ́n na tán bí owó, ṣùgbọ́n Sporting CP ló padà jáwé olúborí. Bí ó ṣe rí gẹ́lẹ́ òun ni mo ní kí n mú wá sí etí gbọ̀nyìn nípa ti àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé ní àná. Ó ń tẹ̀síwájú lẹ́ni o, ìyẹn ti UEFA Europa League. Ẹ̀yin tẹ́ bá láǹfààní láti wò ẹ̀ láǹfààní láti wò náà nìyẹn. Oríire for the winner, ẹ kú rọ̀jú for the loser. Oníyan ṣe wọn lọ́kà ṣeun gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ní bàjẹ́ níbí la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV.
Títí dìgbà mìíràn, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí àmọ́ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bá òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.